Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Òní lọ́jọ́ bí ẹni rè, Mr. Olúwàǹbẹ Táíwò Àjàní, ẹ kú ọdún o, ojú yín á máa rọ́dún o. Ṣebí ọba olúwa mi ń bẹ pẹ̀lú yín, àtaya àtọmọ. Lónìí ẹ ti lékún nínú owó, ẹ ti lékún nínú ọlá, ẹ ti lékún nínú ipò, nínú àìkú tí ń ṣe baálẹ̀ ọrọ̀ o. Aya rẹ̀ Olúwakẹ́mi ló ní Kẹ́mi Àbẹ̀ó Ṣàǹtà kí n bóun kí àyànfẹ́ òun dáadáa. Ó ní ìfẹ́ tí kò ní ìdòbù. Mr. Olúwàǹbẹ Àjàní Táyé Lòlù, èjìrẹ́ ara ìsokùn o, ẹ̀dúnjọbí ọmọ agbórí igi rékèrékè, ọkọ ń bá bí èjì ló wọlé tàn mí wá, ọbẹ̀ kìsì bẹ́kẹ́sẹ́, ọbẹ̀ sílé alákìsà, ó sálákìsà dónígbà sọ. Ẹ̀dúnjọbí wíní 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 lójú orogún, èjì wọ̀wọ̀ lójú ìyá ẹ̀ o. Bùnmi kí n bọ́ rẹ̀nú lé, ìwọ kí mi kí n padà sẹ́yìn o. Níjọ́ èjì rẹ̀ tìyín ti délé ayé, kò jalè rí ojú olóko lẹ́dọ́gbẹ́ mú tiẹ̀ o. Mr. Olúwàǹbẹ Àjàní Táyé Lòlù, ṣẹ́bẹ̀yìn lọmọ ìyẹ̀rú ọ̀kín, ọmọ ọlọ́fà mọ́jọ, ọmọ abísùjókọ, ìjàkadì lóró tọ̀fà, ìjà kan jà kan tí wọ́n jà lọ́fà nílé ọ̀làlọ́mí. Ìjà ń sojú ebè lọ́fà, ó sojú pòòrò nínú oko, ó sojú lákọ̀ọ́rùkọ̀ ọ̀run nínú oko, ìbá sojú ọlọ́fà ní ìbálà ọ̀hún. Ọ̀kín ọlọ́fà ló lọ́fà o, ọlálọ́mí ọlọ́mọ ló lọ́mọ, ìkan ò gbọ́dọ̀ jù kan nílé ọ̀làlọ́mí. Ẹ̀yìn lọ́mọ pín ire o, láàárẹ̀ o, alùkótó ni wọ́n lọ́fà ìgbèje, alùbẹ̀ǹbẹ̀ ni wọ́n lọ́fà ìgbẹ̀fà, alùbíríkìtì kìtì lùbíríkìtì kìtì, ọlọ́fà 24 nílé bàbá tó bí ọlọ́mọ. Mr. Ajani, ó ti sọdún èyí náà, kó o gbó kó o pẹ́ kó o tún fèrè igi jóbi o. Happy birthday to you, Mr. Taiwo Ajani Olúwàǹbẹ. God bless you. Tó bá.